Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn tí ó jẹ́ òǹtajà epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà látàrí bó ti ṣeé ṣe kówó epo túbọ̀ ṣe bẹ́ẹ̀ hàn gógó sí i. Ilé-ẹjọ́ ti pa á láṣẹ báyìí fún àjọ INEC láti rí i pé wọ́n padà sẹ́nu iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìforúkọsílẹ̀ fáwọn ọmọ Nàìjíríà o. Nnamdi Kanu ti padà gbé ẹni tí ń ṣe Malami relé ẹjọ́ báyìí béèrè fún 20 bílíọ̀nù náírà látàrí ìwà ìbanilórúkọjẹ́. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti padà fọ̀rọ̀ léde báyìí wípé òun ò nílò ẹ̀sìn kankan. Àwọn tí ó jẹ́ ẹbí Kudirat Abíọ́lá ti bẹ̀rẹ̀ sí ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí wọ́n mọ̀ sí Ali Mustapha òun gan ló padà pa ìyá wọn, ẹni tí a mọ̀ sí Kudirat Abíọ́lá o. Àwọn tó jẹ́ agbésùmọ̀mí ṣe ìkọlù sí ìpínlẹ̀ Èkìtì, jí adarí kan gbé ní inú ilé ìkẹ́kọ̀ọ́ kan tòun ti àwọn tó jẹ́ olùkọ́ kan àti nọ́ọ̀sì kan níbẹ̀ o. Àwọn agbésùmọ̀mí bẹ̀rẹ̀ ogun báyìí ní ìpínlẹ̀ Enugu, pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn níbẹ̀ o. Ó kéré jù èèyàn tó tó bíi 11 nídìí ló ti padà gbẹ́mìí báyìí lẹ́yìn tí wọ́n jẹ májèlé ní ìpínlẹ̀ Benue. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Burkina Faso ti padà gba ó kéré jù àwọn ọmọ orílẹ̀-èdè náà lẹ́yìn tó tó bíi 30,000 níye báyìí sínú iṣẹ́ ológun láti bá ìgbésùnmọ̀mí jà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ orílẹ̀-èdè ti Saudi Arabia pẹ̀lú ti orílẹ̀-èdè Argentina ló padà wákò pẹ̀lú ra wọn báyìí níbi tí ti Saudi Arabia ti padà náà ti Argentina náà lámì 2-1 o. Ikọ̀ torílẹ̀-èdè Denmark tòun ti Tunisia padà gbá 0-0 báyìí nínú aré bọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n gbà lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣí rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tí ó jẹ́ òǹtajà epo lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà láti tètè ṣọ́ra ṣe, bó tilẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kó wo epo nílẹ̀ yìí kó rú gọ́gọ́ sókè sí o. Àwọn ẹgbẹ́ náà lè tó wà lábẹ́ àbúradà ẹgbẹ́ tí a mọ̀ sí the Depot and Petroleum Product Marketers Association of Nigeria, DAPPMAN, ló ti padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ ti ṣetán láti fi owó léyìí tí ó pọ̀ púpọ̀ níye sórí owó epo báyìí o. Wọ́n pé ìdá pàṣẹ́ǹtì léyìí tó tó 0 lórí 5 iye náà ni wọ́n ní káwọn máa san gẹ́gẹ́ bí owó orí báyìí gẹ́gẹ́ bí ilé iṣẹ́ léyìí tí ó ń pepo wọlé tepo fáwọn ọmọ Nàìjíríà o. Wọ́n pé irúfẹ́ ìgbésẹ̀ yìí máa náà ni ó ṣeé ṣe kó padà fa ọ̀wọ́n gógó lórí epo. Ẹni tí ń ṣe Olúfẹ́mi Adéwọlé lẹ́yìn tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ náà ló padà fọ̀rọ̀ náà léde ní ìlú Èkó ní àná wípé ó pọn dandan báyìí káwọn ọmọ Nàìjíríà tètè mọ̀ wípé ìgbésẹ̀ lẹ́yìn tí ìjọba ààrẹ Muhammadu Buhari náà ń gbé ló ṣeé ṣe kó ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, bẹ́ẹ̀ àgàgà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò epo nílẹ̀ yìí o. Wọ́n pé ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ iléeṣẹ́ epo náà kó padà tilẹ̀kùn báyìí, bẹ́ẹ̀ kó má láǹfààní láti máa ta epo lọ́nà tó tọ́ mọ́. Wọ́n ní pé irú nǹkan báyìí ló jẹ́ wípé yóò fa wàhálà tó ń ti rúkèrúdò láti rí pé epo ó wà láyìíká wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé irúfẹ́ ìgbésẹ̀ lẹ́yìn tí ìjọba àpapọ̀ gbé náà ló jẹ́ pé ó ṣe bẹ́ẹ̀ ó tọ́ láti bu ẹnu àtẹ́lù. Wọ́n tẹ̀wájú nínú rẹ̀ lẹ́yìn tó wá padà ń fi léde ló ń jẹ́ kó di mímọ̀ wípé ní ìgbà tí epo sì wà ní 40 náírà Títí di ó fi dórí owó tí a mọ̀ sí 200 náírà lọ́wọ́lọ́wọ́ báyìí ló mà jẹ́ wípé àwọn ò tí ì rí owó tàbí èrè tó pọ̀ lórí rẹ̀ jẹ o. Wọ́n pé èrè tí àwọn ń jẹ láti ìgbà yìí wá náà làwọn sì ń jẹ lórí rẹ̀ títí di àkókò yìí. Àjọ tí a mọ̀ sí INEC máa ní ilé ẹjọ́ kan mà ti pa láṣẹ fún báyìí wípé kó padà sẹ́nu iṣẹ́ láti bẹ̀rẹ̀ sí ní máa forúkọ àwọn ọmọ Nàìjíríà sílẹ̀ fún ètò ìdìbò ọdún 2023 o. Ilé ẹjọ́ kan lẹ́yìn tó fi ìdí kalẹ̀ tó luwa Àbújá, ìyẹn ilé ẹjọ́ gíga lọ́mà ti pa láṣẹ báyìí fún àjọ INEC láti tẹ̀síwájú nínú ṣíṣe ìforúkọsílẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà fún ọdún 2023 o. Àgbọ́ báyìí wípé ilé ẹjọ́ náà ló pa láṣẹ láti ẹnu ẹni tí ń ṣe adájọ́, ìyẹn Justice Ekwo, wípé ó pọn dandan báyìí kí àjọ INEC náà kó tètè padà sẹ́nu iṣẹ́ wọn, bẹ́ẹ̀ kó tún rí wípé wọ́n ṣiṣẹ́ náà títí yóò fi tó 90 ọjọ́ sí ọjọ́ tí ìbò yóò wáyé o. Wọ́n pé ó pọn dandan kí wọ́n mọ̀ wípé iṣẹ́ wọn ni, bẹ́ẹ̀ sì rèé wọ́n nílò láti mú lọ́kùnkúndùn. Ẹni tí ń ṣe Nnamdi Kanu mà ti gbé Malami relé ẹjọ́ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbanilórúkọjẹ́ o. Àgbọ́ báyìí wípé adarí fún ẹgbẹ́ kan tí a mọ̀ sí IPOB, ìyẹn Nnamdi Kanu, ló ti ṣàdédé gbé ẹni tí a mọ̀ sí agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ nílẹ̀ yìí, ìyẹn Abubakar Malami, relé ẹjọ́, bẹ́ẹ̀ tó ti ń béèrè fún owó tó tó bí 20 bílíọ̀nù náírà níye pẹ̀lú àwọn nǹkan míì látàrí ìwà ìbanilórúkọjẹ́ lẹ́yìn tí ẹni tí ń ṣe Malami náà hù sí nílé ẹjọ́ o. Wọ́n tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò fún ọ̀gá àgbà náà tí a mọ̀ sí Nnamdi Kanu, ìyẹn tí a mọ̀ sí Aloy Ejimakor, ló ń padà ń sọ fún ilé ẹjọ́ báyìí wípé àwọn yóò gbowó náà látàrí bí àwọn tí ó jẹ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí ṣe ń sọ̀rọ̀ burúkú tó ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá àti àwọn ọ̀rọ̀ irọ́ míì nípa Nnamdi Kanu náà o. Wọ́n pé tí ẹ̀ bá gbàgbé, ní ọdún 2017 òun ni àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí ṣe ìkọlù sẹ́ni tí a mọ̀ sí Nnamdi Kanu náà, lẹ́yìn tó wá fún láǹfààní láti sá kúrò nílé, bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ti pa láṣẹ fún láti dúró sórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé ẹ̀mí rẹ̀ léè tó yẹ pé ó wà nínú ewu lọ́wọ́ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí gan ló fà á tó fi padà tẹkọ̀ létí rèlú òyìnbó. Wọ́n wá tẹ̀wájú pé bí Malami ti ṣe ń jẹ́ kó di mímọ̀ fún ilé ẹjọ́ wípé níṣe ni Nnamdi Kanu náà ó sá mọ́ òfin lọ́wọ́ ló jẹ́ ọ̀rọ̀ àlùfàǹṣá, bẹ́ẹ̀ àwọn ṣetán láti gba 20 bílíọ̀nù náírà báyìí lọ́wọ́ ẹni tí ń ṣe Malami náà gẹ́gẹ́ bí owó ìtanràn látàrí bó ti ṣe ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹni tí ń ṣe oníbàárà òun. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká mà ti sọ̀rọ̀ léde báyìí wípé òun ò nílò ẹ̀sìn kankan o. Ẹni tí a mọ̀ sí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ó ń sọ̀rọ̀ ní ọjọ́ Sunday o. Ó sọ wípé ohun tó ní ṣe pẹ̀lú níní ìgbàgbọ́ nípa ìtàn tóun ti àwọn nǹkan míì lòun gbàgbọ́ nínú rẹ̀ o. Ó pé òun ò nílò ẹ̀sìn kankan rárá, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà lòun máa ń rò wípé ṣé òun nílò ẹ̀sìn lóòótọ́ ni. Ó tẹ̀wájú nínú lẹ́yìn tí ó fi léde, ó pé òfin gbà òun láàyè láti ronú, bẹ́ẹ̀ sì rèé láti gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan sílẹ̀ gẹ́gẹ́ bí irúfẹ́ ẹni tí òun ṣe. Ó pé ọ̀mọ̀wé lòun jẹ́, bẹ́ẹ̀ òun ò nílò ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn rárá nílẹ̀ yìí o. Ó pé bẹ́ẹ̀ òun ò tún gbàgbọ́ nínú ṣíṣe ìbọ̀rìṣà rárá àti rárá ni. Àwọn ọmọ olóògbé Kudirat Abiola mà ti bẹ̀ sí nàka àlébù báyìí sí ọ̀gágun kan tẹ́lẹ̀ rí, ìyẹn Hamzat Al-Mustapha, wípé òun gan ló pa ìyá wọn, bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ dá ẹ̀mí rẹ̀ légbodò. Wọ́n tẹ̀wájú wípé ẹni tí ń ṣe Hamzat Al-Mustapha náà ló máa jẹ́ ọmọ òye sípò ààrẹ lábẹ́ òṣèlú Action Alliance. Ìròyìn ṣàlàyé wípé ọ̀kan lára àwọn ọmọ náà tí a mọ̀ sí Kàfílà Abiola ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé Hamza Al-Mustapha náà ló pa á láṣẹ fún àwọn tó ó jẹ́ ọmọ ogun rẹ̀ láti lọ gbẹ̀mí ìyá wọn tí a mọ̀ sí Kudirat Abiola, lẹ́yìn tó jẹ́ aya olóògbé Moshood Kashimawo Abiola o. Wọ́n tẹ̀wájú wípé ẹni tí ń ṣe ọmọ ológun kan tí wọ́n mọ̀ sí Sergeant Jabila Mishola ló tó gbayé mọ̀ sí Roger o, ló jẹ́ pé ó ti kọ́kọ́ ṣàlàyé bẹ́ẹ̀ tó ṣe àfihàn rẹ̀ ní ìgbà tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò ní ilé ẹjọ́ lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ ní ọdún kan sẹ́yìn sẹ́yìn o.
Wọ́n pé nígbà náà ló jẹ́ pé Rogers náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé Al-Mustapha ló pa á láṣẹ fún àwọn pé kí àwọn lọ pa ẹni tí a mọ̀ sí Kudirat Abiola náà pẹ̀lú àwọn bíi méjì míì tí a mọ̀ Sẹ́nẹ́tọ̀ Abraham Adesanya pẹ̀lú Chief Alex Ibru. Wọ́n pe lẹ́yìn rẹ̀yìn wọ́n padà pa ẹni tí a mọ̀ sí Kudirat Abiola náà o. Àmọ́ tẹ̀ bá gbàgbé, lẹ́nujọ́ mẹ́ta yìí lẹ́ni tí a mọ̀ sí Hamza Al-Mustapha ló ń jẹ́ kó di mímọ̀ wípé igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ló mà jẹ́ wípé ó pàdé àpò pọ̀ pẹ̀lú ẹni tí wọ́n mọ̀ sí Rogers náà láti ṣe àkóbá fún òun tí òun jẹ́ Hamza Al-Mustapha o. Àmọ́ ẹnìkan lára ọmọ náà tí a mọ̀ sí Kàfílà Abiola ló ti wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé irọ́ pátápátá gbu òun náà ni ẹni tí ń ṣe Hamza Al-Mustapha náà pa mọ́ ẹni tí a mọ̀ sí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Àwọn agbésùmọ̀mí mà ti ṣe ìkọlù báyìí ní ìpínlẹ̀ Èkìtì, jí ẹni tí ń ṣe adarí tí ilé ìwé kan gbé tó ń ta àwọn olùkọ́ míì pẹ̀lú nọ́ọ̀sì o. Ìròyìn ti ṣàlàyé tẹ̀wájú báyìí wípé ní ọjọ́ Ajé làwọn agbésùmọ̀mí ṣàdédé ya wọ agbègbè kan tí a mọ̀ sí Òkè Àkó Ìrèlé lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àjòní ní ìpínlẹ̀ Èkìtì o. Àgbọ́ báyìí wípé wọ́n ṣàdédé jí ẹni tí ń ṣe adarí fún ilé ẹ̀kọ́ secondary school lẹ́yìn tó wà níbẹ̀ gbé bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ olùkọ́ bíi méjì míì o àti ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ nọ́ọ̀sì tó ń bẹ ní ọsibítù lẹ́yìn tó súnmọ́ bẹ̀ o. Wọ́n tẹ̀wájú báyìí wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ló jẹ́ pé wọ́n ṣàdédé gbé wọnú igbó lọ, àmọ́ lẹ́yìn rẹ̀yìn tẹ́ pé wọ́n padà wá fi ẹni tí ń ṣe adarí fún ilé ẹ̀kọ́ náà sílẹ̀. Ìròyìn tẹ̀wájú báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà ní agbègbè náà ló ti padà máa fẹ̀ sí máa fi ìbínú hàn báyìí wípé níṣe ni ìgbésùnmọ̀mí ó ń ṣe bẹ́ẹ̀ pọ̀ lójoojúmọ́ o. Ẹni tí ń ṣe alága fún ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè agbègbè náà, ìyẹn Michael Ògúngbèmí, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣiṣẹ́ báyìí pẹ̀lú àwọn àmọ̀tẹ́kùn tó ń ti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì láti rí pé ọwọ́ padà bá àwọn àtìláàwí náà o. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn gbọ́rọ̀ náà làwọn fọ́n lùgbẹ́ láti bẹ̀ sí ní máa wá àwọn tó yẹ pé wọ́n kó lọ sínú igbó náà o. Àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí tòun tàwọn Fúlàní darandaran mà ti fa wàhálà báyìí dá ogun sílẹ̀ ní ìpínlẹ̀ Enugu, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ olùgbé agbègbè náà tí wọ́n sì tún sọ ọ̀pọ̀lọpọ̀ dẹni tí ò nílé lórí o. Àwọn tí ó jẹ́ Fúlàní darandaran kan ló ti bẹ̀rẹ̀ sí ní ja ogun báyìí ní agbègbè tí a mọ̀ sí Ea Amufu ní ìjọba ìbílẹ̀ Isi-Ozo ní ìpínlẹ̀ Enugu bákan náà o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gbà ẹ̀mí lẹ́nu rẹ̀, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n fàyè sílẹ̀ fẹ́nikẹ́ni láti wà ní ìlú náà mọ́. Ìwé náà ló jáde láàárọ̀ tòní o tó ń ṣàlàyé báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà ní agbègbè náà ló ń jẹ́ kó di mímọ̀ pé láti jọ́ Sátidé tí di ọjọ́ Ajé làwọn àtìláàwí náà ti bẹ̀rẹ̀ sí ní yàwọ̀ agbègbè náà tó sì ti pa èèyàn tó kéré jù bí èèyàn bíi 10 o. Wọ́n pé tóbìnrin tòun tàwọn ọmọ kéékèèké ló wà lára àwọn tó ti gbẹ́mìí mì o. Wọ́n pé àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí Fúlàní náà ló ṣàdédé yàwọ̀ ìlú náà tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ iná sí ìlú o. Wọ́n pé ó kéré jù àwọn ìlú lè tó tóbi 14 níye ni àwọn àtìláàwí náà ti ṣe ìkọlù sí ní agbègbè náà lọ́dún 2021 o. Wọ́n tẹ̀wájú báyìí pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá náà ló tún bàjẹ́ léyìí tí ó wọ mílíọ̀nù mílíọ̀nù náírà o. Wọ́n tẹ̀wájú nínú ìwé náà bákan náà wípé àwọn àtìláàwí náà lẹ́pọ̀n wá láti agbègbè ìpínlẹ̀ Benue tó sì ń jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé tí wọ́n ń béèrè fún mílíọ̀nù mílíọ̀nù náírà o. Ó kéré jù èèyàn tó tó bíi 11 níye ló ti padà gbẹ́mìí mì báyìí lẹ́yìn tí wọ́n jẹ májèlé nínú oúnjẹ ní ìpínlẹ̀ Benue o. Àgbọ́ báyìí wípé àwọn kan lẹ́yìn tí wọ́n ju 11 lọ ló mà jẹ́ pé wọ́n ti padà gbẹ́mìí mì lẹ́yìn tí wọ́n jẹ oúnjẹ tán ní agbègbè tí a mọ̀ sí Ìkóbí ní ìjọba ìbílẹ̀ Apa ní ìpínlẹ̀ Benue o. Àgbọ́ wípé ọ̀run 11 náà ló jẹ́ pé wọ́n padà sọ ẹ̀mí wọn nù lẹ́yìn ìgbà tí wọ́n ṣàkíyèsí pé oúnjẹ náà ó ti ní májèlé nínú o. Wọ́n pé ní alẹ́ ọjọ́ Monday ni wọ́n ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbẹ̀ ló ti padà gbẹ́mìí mì. Wọ́n pé àwọn tó gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ náà ní àmọ̀ sí Àdìálẹ̀ Òṣìfìjọ Òjó, Maria Òjó, Àìkú Òṣìfìjẹ, Àbòyí Òṣìfìjẹ pẹ̀lú àwọn míì tá a tún mọ̀ sí Mary Òṣòyàdà, Èyí Abu, Blessing Abu, Peace Òṣòyàdà, Òṣòjọ́nà Daniel àti Favour Edo. Wọ́n pe àwọn kan lẹ́yìn tọ́rọ̀ náà ṣojú lọ ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn mẹ́fà ló kọ́kọ́ kú ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, tí àwọn márùn-ún míì yòókù tó padà wá gbẹ̀mí mì lẹ́yìn ọjọ́ díẹ̀ o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ọ̀kan lára ẹbí náà ló wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹbí náà tó jẹ́ pé wọ́n ṣàdédé dáná, bẹ́ẹ̀ sì rí tó jẹ oúnjẹ náà, àmọ́ tó mọ̀ wípé oúnjẹ tí àwọn jẹ yìí ó ti ní májèlé nínú. Wọn ní pé lẹ́yìn tí wọ́n jẹ oúnjẹ náà ni wọ́n ṣàbẹ̀ sí ní máa gbẹ́mìí mì, bẹ́ẹ̀ táwọn gbá àwọn díẹ̀ yòókù lọ sílé ìwòsàn kó di pé wọ́n padà wá gbẹ̀mí mì o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Burkina Faso ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ ìlú náà lọ sínú iṣẹ́ ogun báyìí o. A gbọ́ wípé ó kéré jù àwọn ọmọ orílẹ̀-èdè náà lẹ́yìn tó tó bíi 50,000 níye lọ́mà ti padà kó sínú iṣẹ́ ológun báyìí láti jà fún ìlú náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí o. Wọ́n pé tòun tọkùnrin àti obìnrin ló jẹ́ wípé wọ́n ti padà kó sínú iṣẹ́ náà báyìí láti rí wípé wọ́n jà fún orílẹ̀-èdè náà o. Ẹni tí ń ṣe ààrẹ léyìí tó wà nílẹ̀ náà lórílẹ̀-èdè náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, òun ló ti yọ nípò látàrí wàhálà tóun ti ìdààmú léyìí tó orílẹ̀-èdè náà kojú lọ́wọ́ ìgbésùnmọ̀mí o. Wọ́n ti wájú báyìí wípé látàrí wàhálà léyìí táwọn agbésùnmọ̀mí náà ń bá wọn kojú ló fà á tí ìjọba orílẹ̀-èdè náà ti wá padà pa láṣẹ, bẹ́ẹ̀ tí wọ́n fún àwọn tó wà tó jẹ́ ọmọ orílẹ̀-èdè náà láǹfààní láti wọ iṣẹ́ ológun kọ́ lè pé wọ́n bá ìgbésùnmọ̀mí jà pátápátá. Wọ́n pé ní ọjọ́ 18 oṣù tí a wà yìí gan ni wọ́n padà kó àwọn ọmọ orílẹ̀-èdè náà lè tó bíi 30,000 níye sínú iṣẹ́, bẹ́ẹ̀ tí ọjọ́ orí wọn ò ju bíi 18 lọ sí 87 níye lọ. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó padà fọwọ́ sí ìwé wípé àwọn ṣe tán báyìí láti jà fún orílẹ̀-èdè náà ló jẹ́ pé wọ́n pọ̀ níye. Nínú ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Saudi Arabia ti padà na orílẹ̀-èdè Argentina báyìí lámì 2-1 nínú ìdíje bọ́ọ̀lù lẹ́yìn tó ń lọ lọ́wọ́ ní Qatar tọdún 2022. Ìròyìn ṣàlàyé báyìí wípé ikọ̀ ti Argentina lọ́mọ àkọ́ báyìí láti pé wọ́n gba pọ́ìntì 3 lẹ́yìn tó yẹ kí wọ́n gbà ó kó di pé bọ́ọ̀lù náà ó padà wá sí òpin. Wọ́n pe agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Lionel Messi, òun gan ló yẹ pé ó gbá bọ́ọ̀lù ẹyọ kan dondo léyìí tó yẹ pé ó wọlé sáwọn fún ikọ̀ náà kó di pé wọ́n tún wá padà ń gbá bọ́ọ̀lù míì léyìí tó pé wọ́n padà wọ́gilé fún ikọ̀ náà bákan náà o. A gbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù tí ikọ̀ lẹ́yìn tó padà gbá bọ́ọ̀lù wọlé fún ikọ̀ ti Saudi Arabia náà ni wọ́n jẹ́ méjì tí a mọ̀ sí Saleh Al-Shari pẹ̀lú agbábọ́ọ̀lù míì tí a mọ̀ sí Saleh Al-Dawsari o. A gbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù náà ló jẹ́ pé wọ́n gbá bọ́ọ̀lù dáadáa sáwọn fún orílẹ̀-èdè náà. Nínú ìròyìn eré ìdárayá míì, orílẹ̀-èdè Denmark tóun ti Tunisia ló padà gbá àmì 0-0 báyìí nínú ìdíje bọ́ọ̀lù ti FIFA lẹ́yìn tí wọ́n gbá lọ́wọ́ ti àgbáyé o. A gbọ́ báyìí wípé orílẹ̀-èdè Denmark tóun ti orílẹ̀-èdè Tunisia ló jẹ́ pé wọ́n wàá kò pẹ̀lú ra wọn lónìí nínú ìdíje bọ́ọ̀lù lẹ́yìn tó ń lọ lọ́wọ́ ní orí pápá tí a mọ̀ sí Education City Stadium lẹ́yìn tó wà lórílẹ̀-èdè Qatar bákan náà o. Wọ́n pé àwọn ikọ̀ méjì náà ló jẹ́ pé nínú bí wọ́n ti ṣe gbá bọ́ọ̀lù náà tó ló jẹ́ pé 0-0 ló padà mú jáde níbẹ̀ o. A gbọ́ wípé bó tilẹ̀ jẹ́ pé ariwo pọ̀ lábẹ́ ti àwọn ti agbábọ́ọ̀lù ti Tunisia látàrí bí agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Issam Jebali ti ṣe gbá bọ́ọ̀lù kan, àmọ́ tó yẹ pé wọ́n padà ṣe bẹ́ẹ̀ fúráwọ́ tó bọ́ọ̀lù náà o. Wọ́n pé gbogbo ìgbìyànjú àwọn ikọ̀ méjì náà láti rí pé wọ́n gbá bọ́ọ̀lù náà wọlé ló jẹ́ pé ó padà já sófo. Kò ní tí ó bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn iléeṣẹ́ lèyí tó ń ta epo nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní wí fún ọmọ Nàìjíríà báyìí wípé ó ṣeé ṣe kí ọ̀wọ́ngógó epo tún wà látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe ṣetán láti ṣe àfikún owó orí fáwọn iléeṣẹ́ epo. Ilé-ẹjọ́ ti padà pa láṣẹ báyìí fún àjọ INEC láti padà bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìforúkọsílẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà o.
Nnamdi Kanu ti padà gbé Malami relé ẹjọ́ báyìí látàrí ìwà ìbanilórúkọjẹ́, bẹ̀rẹ̀ sí ní béèrè fún 20 bílíọ̀nù náírà owó ìtanràn o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwáfùnyín bákan náà wípé orílẹ̀-èdè Burkina Faso ló máa ti padà kọ́ ọmọ orílẹ̀-èdè wọn báyìí lẹ́yìn tó tó bí 30,000 níye sínú iṣẹ́ ológun láti jà fún pẹ̀lú àwọn agbésùmọ̀mí nílẹ̀ náà o. Àtúmọ̀áfin nínú ìròyìn eré ìdárayá wípé ikọ̀ ti Saudi Arabia pẹ̀lú ti orílẹ̀-èdè Argentina lọ́wọ́ kò pẹ̀lú ra wọn níbi tí wọ́n ti gbá àmì 2-1. Àtúmọ̀áfin yín bákan náà nínú ìròyìn eré ìdárayá wípé ikọ̀ ti Denmark pẹ̀lú ti Tunisia ló padà bá àmì 0-0 nínú ìdíje bọ́ọ̀lù léyìí tó ń lọ lọ́wọ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi títí gbà míì jẹ́ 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 o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.